Lórí ikú Adégòkè, ìgbẹ́jọ́ parí lẹ́yìn tí Adédọ̀yìn kò rí ẹlẹ́rìí kankan pé. Onídàájọ́ Adépèlé Òjó tó ń ṣẹjọ́ ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan Dókítà Rahmon Adédọ̀yìn àtàwọn òṣìṣẹ́ ilé ìtura rẹ̀ mẹ́fà ti kéde pé ìgbẹ́jọ́ ti parí lórí ọ̀rọ̀ náà. Adédọ̀yìn àtàwọn òṣìṣẹ́ rẹ̀ ni wọ́n ń jẹ́jọ́ lórí ikú tó pa akẹ́kọ̀ọ́ fásitì Ife kan, Timothy Adégòkè, sínú òtẹ́ẹ̀lì Hilton tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní Ọ̀ṣun ní oṣù kọkànlá ọdún 2021. Lẹ́yìn tí wọ́n kọ́kọ́ parí ìgbẹ́jọ́ lọ́dún tó kọjá ní agbẹjọ́rò tí àwọn mọ̀lẹ́bí Adégòkè gbà, Fẹ́mi Fálànà SAN, rọ ilé-ẹjọ́ pé àwọn fẹ́ẹ́ fi kún àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn olùgbẹ́jọ́. Nígbà náà ni Fálànà fi ẹ̀sùn ìpànìyàn kún ẹ̀sùn tí wọ́n fi kan Dókítà Adédọ̀yìn. Agbẹjọ́rò rẹ̀, Barrister Kẹ́hìndé Ẹlẹ́jà SAN, sọ fún ilé-ẹjọ́ pé yóò pe àwọn ẹlẹ́rìí méjì. Látàrí pé wọn kò rí ẹlẹ́rìí tí Adédọ̀yìn fẹ́ẹ́ pè mú wá sí kóòtù ní ìjókòó ìgbẹ́jọ́ tó kọjá, wọ́n sún ìgbẹ́jọ́ síwájú di òní ọjọ́ 2 oṣù kejì ọdún 2023. Ṣùgbọ́n ní kóòtù ni agbẹjọ́rò Adédọ̀yìn tún ti sọ pé gbogbo ìgbìyànjú àwọn láti gbé àwọn ẹlẹ́rìí méjèèjì tó ní wá sí kóòtù, pàbó ló já sí. Ẹlẹ́jà ṣàlàyé pé àwọn gbìyànjú láti gbé Dókítà Benedict Akpor tó ń ṣe iṣẹ́ ìjìnlẹ̀ ìwádìí nípa ikú tó pa ènìyàn, Nigerian Police Forensic Science Laboratory, láti Force CID Annex, Alágbọ̀n ní ìpínlẹ̀ Èkó, àti Inspector Victor Effiong wá, ṣùgbọ́n kò ṣeé ṣe. Ó ní wákàtí 24 sẹ́yìn ní Effiong ṣẹ̀ṣẹ̀ sọ pé òun ní iṣẹ́ níta. Ó ní pẹ̀lú bí wọn kò ṣe ní àǹfààní láti gbé àwọn ẹlẹ́rìí náà wá, kí kóòtù parí ìgbẹ́jọ́ olùgbẹ́jọ́ àkọ́kọ́ tó jẹ́ Adédọ̀yìn. Bákan náà ni àwọn agbẹjọ́rò tí àwọn olùjẹ́jọ́ yòókù sọ pé àwọn náà fara mọ́ ọn. Ó ní kí ìgbẹ́jọ́ parí. Florence Babasola ló kó ìròyìn yìí jọ fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló ń ka ìròyìn.